Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ màmá, kí gbogbo ẹ̀yin bàbá màmá káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Mo mú ròyìn ayọ̀tọ̀ yìí wá. Ṣe ti gbọ́? Ẹ ti gbọ́ pé wọ́n ti yọ Gani Adams lóyè? Ẹ ti gbọ́? Ah, kí ló dé tẹ́ ti gbọ́? Yéè, kò wá tán bí ẹni a ní ó ṣe tó tó lòun ò ṣe tó. Wọ́n ní kí Gani Adams ṣe tó, ó lòun ò ṣe tó, ó wá padà ṣe tó tó tó. Ẹ tí gbọ́? Òkè, ẹ bá mi ṣí ètò. Wọ́n ti padà yọ Gani Adams lóyè o. Ẹ má gbàgbé pé Gani sọ wípé òun ló lórí gbogbo OPC. OPC ti wá ṣe kí ni? Ó ti pín sí ìpele mẹ́rin láti orí Gani. Nítorí ti Gani Adams ni wọ́n ṣe pín OPC sí mẹ́rin. Pẹ̀lú bó ṣe wá pín sí mẹ́rin náà, ẹnu àwọn kan kò ń bẹ̀ o, wọ́n bára wọn ṣe. Gani Adams wá jáde láìpẹ́. Mi fẹ́ kí fídíò igun jù, màá kọ́ ra brief wa díẹ̀, àwa gbọ́ bó ṣe ṣẹlẹ̀, bó ṣe yọ lóyè. Gani Adams wá bọ́ta. Gani lòun fẹ́ ṣe 30 years anniversary. Àwọn OPC ní, "Níbo? Who the hell are you tó fi jẹ́wọ́ ló fẹ́ ṣe 30 years anniversary? Bó ló ti já wá láti bo síbo? Ó dà pé o mọ̀ pé ó ti late, ó ti bọ́ lọ́wọ́ ẹ." Báwọn OPC ṣe fakọyọ nìyẹn o. Bó ṣe forí lórí, ọba fikùn lukùn, lọ́ba gbọ́n Gani Adams yọ o. Wọ́n ti bá yín yọ lógun ojo bí ẹni yọ jìgá. Ah, ẹ̀sìn dé, ẹ̀sìn dé o, ẹ̀sìn dé, wìnrìn wìnrìn, ẹ̀sìn dé o. Gani, ẹ̀sìn dé. Adams, ẹ̀sìn dé o, ẹ̀sìn dé, wìnrìn wìnrìn, ẹ̀sìn dé o. Ó má yèmí náà lẹ́nu nígbà tí mo gbọ́. Mo ní rẹ́ẹ̀dì jàre. Nígbà mo rí newspaper, mo ní yéè, òótọ́ lélẹ́yìí o. Wọ́n sì ń sá eré kàbàkàbà káyé má gbọ́. Wọ́n sá eré pé yéè, á ti wá gbọ́. Ṣó ṣe sọ sétí, ó ṣe sọ fún gbogbo ayé wípé Gani Adams tẹ́ ń pè lólórí OPC kì í ṣe olórí OPC mọ́ o. Ààrẹ lógun ojo yé dẹ̀ ní nílẹ̀ Yorùbá o. Kò sí nǹkan tó ń jó lórí fún mọ́ nínú OPC. Gbogbo wọn wà níbi tó ti sá kìtàkìtà bí news yóò ṣe ní jáde. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ newspaper. Newspaper ti gbé, ẹ gbọ́, á kà fún yín. Newspaper pana sharp, ó gbé mọ̀nàkà. Tó bá tiẹ̀ fẹ́ bò, newspaper ti bá wọn gbé. Ẹni a wí fún ọba jó gbọ́, ẹni a rò fún ọba jó gbà. Á mà ṣe o, àánú Gani ṣe mí. Àṣé lóòótọ́ ni wípé àwọn orí kan wà, èèyàn ń dárí sọ wọ́n. Ẹ̀yin èèyàn, ẹni bá dárí sapá pápá, ẹni bá dárí sọ̀wọ́kọ̀ ìrókò àkó. Gani Adams ti dárí sapá, ó ti dárí sọ̀wọ́kọ̀. Tí ẹ bá ba lójú pálí ńgbà tó ti gbọ́n yọ kúrò nínú OPC ńsìn, kí l'assurance pé wọ́n ní gbọ́n yọ kúrò nínú lógun ojo ilẹ̀ Yorùbá náà, ààrẹ tilẹ̀ Yorùbá? Nítorí àwọn òwá lógun ojo nílẹ̀ Yorùbá. Ẹni tó tó gbangba sùn lọ́yẹ́ la fẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí fídíò yìí gùn jù, ẹ jẹ́ àtú àṣírí. Ẹ̀yin OPC, àbábá yín spread ẹ̀. Gbogbo ojú tó ń wo fídíò yìí, ẹ bá wa gbé kí gbogbo ayé tètè gbọ́. Ẹ máa gbọ́, àmọ́ kà fún yín nínú newspaper bí wọ́n ṣe yọ Gani Adams, bí wọ́n ṣe ṣe meeting, ohun tó kọ̀ sí ẹ̀ tó fi yọ. Newspaper gbé gbogbo ẹ̀ síta. Ẹ̀yin tẹ́ bá ṣì lọ́rọ̀ pé Gani Adams olórí OPC, wàhálà ẹ̀ tọ̀ sígò. Òun fúnra rẹ̀ kò lè sùn, kò lè wo. Ó wà níbi tó ti sá kíjokíjo kiri. According to allege ní ohun tá gbọ́, ohun tá gbọ́ nìyẹn o. But newspaper yẹn àti ṣe kí ni, àá kà fún yín sí, ẹ gbọ́. Kódà ẹnu mi kọ́ lẹ́ ẹ̀ ti gbọ́. Kẹ́ lè mọ̀ pé for real lélẹ̀, kẹ́ lè mọ̀ pé for wetin, for real newspaper lọ́ máa kà fún yín báyìí bó ṣe yọ, bí iṣu ṣe kú tọ́ọ̀bẹ́ ge. Ẹ gbọ́ gbogbo ẹ̀sìn. Ó yá, gbóhùn sókè, ìmùlẹ̀ mi.
Wípé ìwọ Gani o, yé pera rẹ ní ntọ́ jẹ́ mọ́ àti expel rẹ.
Ṣẹ́ gbọ́? Ẹ máa gbọ́, ó máa ka newspaper fún yín o.
Àmọ́ ẹ máa kà sí létí, èmi kọ́ mọ́kọ́, fúnra ara wọn lọ́kọ́ tá a fi ránṣẹ́.
Confirm paper. Ṣẹ́ gbọ́?
Ẹ máa gbọ́ agbára lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ kó tó di bẹ́ẹ̀, ẹ bá ń lo yìí wò náà.
Ẹ bá share, Ẹ bá mi ṣe kí ni? Ẹ bá mi pín wọ̀ gbogbo ayé. Ṣẹ́yìn tí bá sọ fún yín wípé nǹkan confam, ẹ trust me, ó ṣe wetin, ó confam. Ṣẹ́yìn àwọn OPC, gbogbo wọn dárí jọ fún Gani Adams ni o. Wọ́n dárí jọ, wọ́n finú lukùn, wọ́n fìmọ̀ ṣọ̀kan, wọ́n gbọ́ wèrè yọ̀ dànù. Ó lóun fẹ́ ṣe 30 years anniversary. 30 years anniversary wa ti di nǹkan mọ́ lọ́wọ́, ó ti di wàhálà mọ́ lọ́wọ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Tí a bá sọ fún yín pé mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹ trust. Ṣe rí bó ṣe ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn OPC ló ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn ọ̀lẹ́kọ̀yà. Ṣé mo pé Gani Adams ó ti lọ kó àwọn OPC, àwọn Àgbẹ̀kọ̀yà kan, ó ti lọ kó wọn sábẹ́. Ó fẹ́ lò wọ́n fi ṣiṣẹ́ ni, nítorí nǹkan tó ṣẹlẹ̀ sí i, nítorí yíyọ tó yọ lóyè, nítorí wọ́n sọ fún pé lọ jòkó sílé ẹ, òṣó lórí OPC mọ́. Ó ti bà wá lójú jẹ́ jù, ó ti jẹ́ kẹ́nu kún OPC jù, ó ti jẹ́ kí wọ́n sọ OPC di gbàtú ẹ̀yọ̀ nílùú Nàìjíríà. Òun ló ṣe ń sá kúbẹ́kúbẹ́, ló ń wábi tó máa forí sí. Òun ló jẹ́ kó lọ gbé àwọn OPC, àwọn Àgbẹ̀kọ̀yà dìde, so that àwọn Àgbẹ̀kọ̀yà yìí, wọ́n á lè lò wọ́n, because kò sọ́gbọ́n, àwọn OPC náà sì máa yọ̀bọ tira wọn, kì í ṣe pé wọ́n sì máa yọ̀bọ tira wọn. Ẹ̀mí yẹn lọ kọ́ sílẹ̀. Ó wà wọ́n pé òun gbọ́dọ̀ recruit àwọn ọmọ ogun míì. Ṣẹ́yìn gbogbo tó máa ń pariwo fún yín pé òun láwọn ọmọ ogun 30 million yẹn, àwọn 30 million tó àwọn tó kù lẹ́yìn ẹ̀ wọ́n pé 5,000. Ẹ̀yìn ẹ̀ ti fẹ́, kò sí nǹkan kan mọ́ lẹ́yìn ẹ̀. Package irọ́ ló dẹ́kù tó ń lò báyìí. Package irọ́ òun ló kù tí lógun ojo yín ń lò. Ó wá gbéra pa, ó lọ sá sáàárín àwọn Àgbẹ̀kọ̀yà kọ̀ọ̀kan, àwọn òpònú, so that á lè rí àwọn yẹn lò fi ṣiṣẹ́. Wọ́n á lè jọ kóra wọn jọ, wọ́n á lè jọ máa ṣiṣẹ́ burúkú. Ẹ jẹ́ agbọ́rọ̀, ẹ gbọ́. Ó yá.
Lóru yìí, alárè ọjà gbà nǹkan gbé
Ẹ bá wa ṣí ẹ o.
Torí pé bẹ́ẹ̀ bá ń bá bọ̀rọ̀ yìí ṣe ń lọ lọ, Ààrẹ Gani Adams, wọ́n láwọn fẹ́ ṣe 60 ọdún Tí í ṣe 30 years tí OPC tó ti wà.
30 years.
Wọ́n láwọn fẹ́ ṣe é, àmọ́ ọ̀rọ̀ bá bòmíì yọ, torí tẹ́ ẹ bá rántí dáadáa, bẹ́ẹ̀ bá gbàgbé tẹ́ ẹ rántí, faction OPC tó wà, wọ́n fẹ́ẹ́ tó bíi mẹ́rin. A ní New Dawn, a ní New Era, a ní OPC Frederick Fasehun, a dẹ̀ ní OPC Gani Adams.
Gani Ṣé tí pé mi ìparọ́ fún yín?
Ó dà yìí pé mẹ́rin ni mo kà yẹ. Àtúntì ìmọ̀ míì tí ó tún bọ́ ta lọ́jọ́ iwájú. Àwọn New Era, ààrẹ wọn ọkọ̀wé, ó sì fi lé àwọn oníròyìn lọ́wọ́ wípé àwọn o, àwọn jìnnà gédégbé sí ìpàtẹ ẹlẹ́sìn rìn ọmọ 30 ọdún, Ọmọ 30 ọdún, 30 years tó fi sì pé, àmọ́ tí ò rìn bèlèǹtàṣe pé tí ò rákòrò bèlèǹtàṣe pé yóò rìn.
Ṣé ti gbọ́? Ẹ máa bá gbádùn ọmọ.
Wọ́n ní kí làwọn wá fẹ́ celebrate, pé kàkà káwọn celebrate rádaràda, Gani Adams ń kó ìtìjú bá ìran Yorùbá. Torí náà ń kọ́ kọ́lọ́ rèé so ewé agbẹjẹmọ́wọ́. I will read it kẹ́ ẹ má lè mi mọ̀kọ́. OPC New Era distance body from alleged planned 30th anniversary by Ààrẹ Gani Adams. Ẹ jẹ́ máa kà lọ. The Oodua People's Congress New Era has disassociated themselves, the body, from alleged planned 30th anniversary of celebration, 30th and 30th anniversary celebration being put in place by Relation Officer of OPC New Era, Adesina A. Abiodun, on Thursday, the body cited many reasons for the distance, among which include that Gani Adams remained an expelled, quote and unquote, that Gani Adams remained an expelled former leader of the body, and with the current economic situation in the country, it will amount to insensitivity to bring out the drums in the name of an anniversary celebration. The statement reads in full. In the last few days, we have been
Hi, Mom. Thanks again for sending me the money so I can buy this slow cooker.
Remitly made it easy to send money to your account. Now you can make caldo de res anytime you're homesick.
It's good, but not like yours.
Well, we can't all be perfect. Ciao, hijita.
Remitly helps you be there even when you can't.
You could have made nice with me, but you didn't. And now that has led to all of this.
We have been inundated with phone calls and messages on various platforms by well-wishers and concerned individuals. The reason for all this being the alleged report that Gani Adams intend to celebrate the 30th anniversary of founding of the OPC. Ordinarily, we did not take the matter as anything worth giving a thought to. Gani Adams has always been an attention seeker, and this we saw as one of his many schemes to gain attention for himself. And if possible, defraud the unsuspecting and gullible members of the public who still patronize his shenanigans. However, we were compelled to issue this short statement as a matter of necessity, if only to calm the fried nerves of those who have been reaching across to us and the general public as a whole. Our position of the matter is that Gani Adams remains an expelled former leader of the OPC. He and those who patronize him may continue to delude themselves, but fact is that there is an abundance of fake clerics, herbalists, doctors, lawyers, and others such professionals out there with clients patronizing themselves, with clients patronizing them. Many go undetected for years, if ever they are. Secondly, and more importantly, we are of the firm opinion that with the dire economic situation of the country, it will amount to insensitivity to bring out the drums in the name of an anniversary celebration. We in the past have joined others to either advise or condemn such extravagance and inconsiderate attitude when exhibited by our representative, political, and should therefore not be caught during the same. Thirdly, there is nothing for the OPC and Gani Adams to celebrate as of this moment. The organization is presently living on past glory.
It is partly through the effort of the OPC and other rights activists and our organization that we today have civilian rule. The OPC was formed to fight for democracy and against military dictatorship. And unlike others who fled and fought from the diaspora, we dug and stuck to the trenches here until the military succumbed in 1999. Gani Tieta. We can also, along with other lay claim to be to the historical fact of having the presidency exclusively conceded to the Southwest Yoruba candidate with the return to democracy in 1999. Former President Olusegun Obasanjo squaring up to Olu Falae in a presidential election remains
Mom, what does a cavity feel like?
I think it's different for everyone. Wait, why?
No, no reason.
Why?
The Canadian Dental Care Plan is here. Those with a family income under $90,000 and no dental insurance may be eligible. Applications are now open for kids under 18. A message from the Government of Canada.
Election remains unprecedented and may never be repeated in the annals of this country.
Ẹ bá mi gbọ́wọ́lé o.
Again, the OPC, through its cultural advocacy and similar activities, has helped revive interest in our tradition and culture. Today, the sign of our cultural rebirth are much more obvious. Governments, especially away from the federal level, are giving more recognition to the traditional institution and way of lives. Our traditional fashion and items of fashion are trending both locally and internationally, such that it is not uncommon to nowadays see our local hairdos on the international figure. Also, Yoruba music through Afrobeat exponents have become so accepted that our artists sell out performance venues abroad. Can Gani Adams please point to any significant achievement or gain engendered by himself as the so-called leader of the OPC in the last 10 years? We therefore distance ourselves from Gani Adams' macabre celebration plans and restate our dedication to quiet servitude of Yoruba people and the nation. Gani. Wàláì mo ní ìdí omi. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá gbé ìbò tí mo kà yé, just thank me. Yes, ìfowó jóná náà, ó ti ẹ̀jẹ̀ gbé. Kọ́lọ́ sàrà náà wá ní àwa ò rówó lọ sí Cambridge, a lọ sí Harvard, àmọ́ wọn àbá tá a kà, à ń dúpẹ́ fọlọ́run olódù tó máa rè ipò sọ wa débi tá a dé yìí. Kó tó di pé màá tu ní Yorùbá, ẹ jẹ́ kèmi àti yín náà ó jọ bí Gani Adams léèrè. Celebrating of 30 years of existence of OPC tí Gani Adams fẹ́ celebrate, kí ni láríjà rẹ̀? Ṣé celebration wípé wọ́n máa ń ja ìjà pé ọgbàyàwó mi, ọgbàyàwó mi, ọ̀rànjú mọ́ mi lọ́ọ̀kan, ọ̀rànjú mọ́ mi lọ́ọ̀kan, máa sára ẹni ládàá, máa ṣe gbá kan àbí máa ṣàwo ni? Ṣé ní la fẹ́ celebrate? Àbí wọ́n fẹ́ celebrate wípé wọ́n kàn ń fi ọ̀pá janlẹ̀ kí láì ní nǹkan kan láti tọ́ka sí gẹ́gẹ́ bí ohun tí wọ́n lè tọ́ka sí pé nǹkan má lè gbàgbé táwọn ṣe ní for the past 30 years? Àbí ṣé ti insecurity tó wọ́pọ̀ tó gbalẹ̀ gboko nílẹ̀ káàárọ̀ òjíire tí Gani Adams tí ò sì mójú pọ̀nà téèyàn dọ̀rùn lásì bèlèǹtàṣe wípé yóò tiẹ̀ wá wá àtúnṣe solution sí?
Ni àbí ti anniversary, à ń sọdún olókun, à ń sọdún oníyanrìn, à ń sọdún gbá tí bàbá Gani Adams yẹn kàn ń jẹ ọ̀pá mọ́lẹ̀ kí tí wọ́n ń ṣe káàkiri, ṣe là ń celebrate ni àbí kíni? Ẹ̀yin ọmọ Yorùbá, mo rò pé within these 30 years náà ni ogun ọ̀bá ti tẹ̀yìn wọ̀gbé ọmọ Yorùbá nílùú Gàngán, nílùú Ègùá, ìlú Kìṣí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni láríjà tí Gani Adams, ipa wo ló kó nínú àti kó ìran Yorùbá kúrò lóko ẹrú àwọn Fúlàní fún gbogbo àwọn ìgbà tá a fi ní ìpèníjà wọ̀nyí? Ṣé Gani ọbọ̀ta kó wá sọ fún wa? Because if you are celebrating 30 years anniversary, you should be able to list at least 500 to 1,000 achievements, unprecedented.
I like it. Yep, it's mine. The prices blow my mind. I feel so rich. I feel like a billion.
Unprecedented achievements.
Ẹ má bínú.
Èmi ò rí empowerment kankan tí Gani Adams ṣe fún ọmọ ẹgbẹ́ OPC tó kọjá pé ẹ̀dáwó ń bì, ẹ̀dáwó lọ́hùn.
Mo ń ṣẹ́tù àwọn ọmọ ni. Owó iná ni.
Nínú ẹ̀dà àwé tẹ́ ẹ sì rí tí mo kà jáde yìí, wọ́n ní Gani Adams remain expelled. Lédè Yorùbá, tán bá lẹ́ expel èèyàn, wọ́n láwọn ti lé Gani àti àwọn ikọ̀ rẹ̀ kúrò nínú ẹgbẹ́ OPC tipẹ́tipẹ́. Bí Gani ọba wá celebrate OPC, kó celebrate ọ̀wọ́ ìgbà tó fi yapa tó lọ rèé dá tiẹ̀ sílẹ̀ nìkan ni kó celebrate, not the entire years tí OPC ti wà in existence.
Ṣẹ́gbọ́ṣẹ́.
Lẹ́ẹ̀kan sí i, àwọn àgbà bọ̀, wọ́n ní bá bá ní ká kẹrú inú ẹrú àbàjẹ́. Gani Adams ti sọ̀kò sórùlé, ó sì ti dandan kó gbóhùn onílé. Now, màá wá tú ní Yorùbá.
Ó yẹ, bá wa tú, bá wa tú.
Màá tú ní Yorùbá. Ẹ gbà mí bí n bá ṣe tú ni. With the headline, "OPC New Era Distance Body from Alleged Planned 30th Anniversary by Gani Adams." Ẹ ti rí, èmi kọ́ mọ́ kọ́ o.
Ṣẹ́rí, òun ló fi hàn yín yẹn o.
Ní Yorùbá,
Èmi náà kọ́ mo kọ́ o.
ẹgbẹ́ OPC New Era, wọ́n ta kété wípé àwọn ò sí níbẹ̀, àwọn ò lọ́wọ́ níbẹ̀ o. Nínú kíni? Nínú ìpàtẹ ẹlẹ́sìn rìn, ìpàtẹ ẹ̀yà, ìpàtẹ ìranù, wípé ẹgbẹ́ OPC pé 30 years, 30 ọdún, léyìí tí ààrẹ Gani Adams ń tẹ́ pẹpẹ rẹ̀. Wọ́n láwọn koro ojú sí i, àwọn sì yọra àwọn yọwọ́ àwọn yọ ẹsẹ̀ àwọn kúrò ńbẹ̀. That's the headline. The Oodua People's Congress New Era has dissociated the body from an alleged planned 30th anniversary celebration being put in place by Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams. Iná ntí a fi ṣe headline náà ni mo ti kà síwájú. According to a statement signed by the National Public Relations Officer of OPC New Era, wọ́n ní gẹ́gẹ́ bí ìwé tí olùbáràlú sọ̀rọ̀ àti ìfọ̀rọ̀léde nínú ẹgbẹ́ OPC New Era tó kọ tó sì buwọ́lù tó fi léde. Ìyẹn Comrade Adesina A. Abiodun ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́. Wọ́n ní wípé the body cited many reasons for the distance. Wọ́n ní àwọn ka.
Pàtàkì táwọn fi jìnnà gédégbé sí ìpàtẹ ẹlẹ́sìn rẹ̀ tí Gani Adams fẹ́ ṣe, among which include, wọ́n ní lára rẹ̀ ó rèé, that Gani Adams remain an expelled former leader of the body, pé Gani Adams dá ń wò ó o kì í ṣe ọmọ ẹgbẹ́ OPC lọ́dọ̀ tàwọn ò, torí wípé àwọn ti júwe ilé fún ti pẹ́.
Kó máa lọ lé.
Pé bọ̀dá Gani, ẹ̀ mọ́ relé o.
Ṣe gbọ́ o.
Ẹ gbalẹ̀ yín lọ, ẹ káṣọ àti ẹ̀wù yín o, ẹ padà sílùú yín mi tẹ́ ẹ ti máa ń kan kóló kóló tẹ́ ẹ máa ń kan o. Àwọn kóló tẹ́ ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ǹchì lẹ́ máa ń kàn àti kóló tí ẹ máa ń kówó sínú rẹ̀ gẹ́gẹ́ bí Fọ́níṣọ̀ tí àwọn fi mọ̀ yín o.
Kò sí lọ́nà. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ bá wa share o, ẹ bá wa share o, ẹ bá wa share o. Ẹ má dẹ̀ wo ọ̀rọ̀ ẹnu Démọ́lá o. Ẹ ọmọ Ìbàdàn tí ò bá lè sọ̀rọ̀, ọmọ àlè ni. Ó yá.
Àwọn fi mọ̀ yín o. Wọ́n sọ báwọn. And with the current economic situation in the country, a ní àti wípé gan pẹ̀lú bí gbogbo nǹkan ṣe le gógógó, tó le gógó bí ìgbà tó jẹ́ pé Ádámà àti Éfà wọ́n jẹ àgbàdo sísun, tó jẹ́ wípé àgbàdo sísun yìí o, orílẹ̀-èdè Nàìjíríà láti wá ra àgbàdo sísun tí gbogbo ẹ̀ wá le gógógó. Ọlọ́mọdé á sì lùyà.
Àbí o.
Ọlọ́mọdé á sọ lórí yẹn o. Pé pẹ̀lú Ìgbésọ̀ yẹ kí Gani ó tó wá ronú pé òun ṣe 30 years.
Ṣé bí wọ́n lọ pẹ̀lẹ́ tó dìbò? Pàdé Pàdé mi jẹ́ ìfàjẹ́sà sí fún ẹ. Ẹ má bínú, gbogbo ojú tó wọ̀ mí ṣe é pọ̀ ọmọ burúkú ní Démọ́lá. Ṣé é pé pàdé mi yìí kò gbádùn rárá? Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ọlọ́lọ́ má jẹ́ kéèyàn sílùú yà. Ó ní Nàìjíríà lè kókókó bí àgbàdo. Àwọn ti ṣe lórí yàn ṣáwọn sọ fún yín gbàtẹ́ lọ dìbò. Ṣe bẹ́yìn jẹjẹ l'Ábùjá? History ẹja tó jẹ, pàdé mi, wà láì kò lè tọ́nù ìwé ìròyìn. Jẹ́ báwọn náà fi ròyìn jáde. Bí wọ́n ṣe gbé ròyìn Gani jáde, jẹ́ sọ̀ròyìn tiẹ̀ náà. History ẹja tó lọ jẹ l'Ábùjá, wò ó, kò lè tọ́nù ìwé ìròyìn, kò lè tán láíláí, torí a sọ fún yín gbà yẹn. Ṣùgbọ́n èyí tí torí ẹja tẹ́fẹ́ lọ jẹ àtòtẹ́ẹ̀lì káṣẹ á ó mà ṣe o. Káṣẹ ní èèyàn tí mi ò mọ̀ dáadáa ń sìn, màá ní bóyá ọmọ ojú ọ̀rọ̀ lárí ni ẹ́, ọmọ ìjọba ẹ̀rẹ́, ṣùgbọ́n mo mọ̀ ẹ́ dáadáa. Gbogbo owó tó lọ ń lé ẹ lórí l'Àbújá tó lọ, wọ fúnra rẹ lè ná times five ẹ̀ fúnra ẹ̀, or times 10 gan ó lè ná. Ṣé ta ìjẹjarí ni tàbí ti kíni? Èó Démọ́lá tèmi, ẹ wá wò ó sìn, ẹ ti lọ jẹja, ẹ wá padà. Orí mélòó ló jẹja? Orí mélòó ló jìyà? Ẹ̀yin mélòó lẹ lọ jẹja? Gbogbo ayé ló ń jìyà báyìí sí. Ó wá sọ̀rọ̀. Ẹ̀yin ẹ bá mi gbọ́ wọlé, ẹ má sọ̀rọ̀, ẹ má bí Démọ́lá àwọn ẹjọ́, mo bẹ̀ yín ní gbogbo abiyamọ, ẹ bá mi yọ́nú sí pàdé mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó yá, gbóhùn sókè, à ń gbọ́ ẹ. Ọmọ àkẹ́.
Ó yẹ kí Gani Ó wá ronú pé òun ṣe 30 years anniversary o.
Ó tún fẹ́ yín.
Torí náà nǹkan pẹ̀lú bí ìlú ṣe rí o, àwọn ò dá sí o.
Ọmọ àkẹ́ ni ẹ.
It will amount to insensitivity to bring out the drums in the names of anniversary celebration.
Ṣá má gẹ̀rẹ́ létè jẹ.
Wọ́n ní yóò já sí àìnílàákàyè, àìníròrí, àìlọ́pọlọ kí àwọn wá kó ìlú bọ́ta, kí àwọn wá pelére, kí àwọn wá pa màálù ẹlẹ́sìn rìn, káwọn wá máa jó pẹ̀lú bí ìlú ṣe rí.
Ẹ wọ ẹjẹ àkáṣì cruise, ẹ bá wa ṣí ẹ.
All in the name wípé àwọn ń ṣàjọyọ̀ bí ẹgbẹ́ OPC ó pé 30 ọjọ́, 30 ọdún. The statement reads in full. Wọ́n ní ẹ̀dà àwé yìí o àti bí ẹ ṣe kọ́ o, òun wá rèé gẹ́dẹ́gbẹ́. Wọ́n ní in the last few days, wọ́n ní ní àwọn ọjọ́ bíi díẹ̀ sẹ́yìn, we have been inundated with calls and messages on various platforms. Wọ́n ní wípé ọ̀pọ̀ ìpè àti àtẹ̀jíṣẹ́ ó ti fẹ́ yọ ayé lẹ́mìí àwọn, ó ti fẹ́ di àwọn ní etí, ojú àwọn ti fẹ́ ka message débi pé àtẹ̀jíṣẹ́ yìí àwọn ò tiẹ̀ wá máa ń dín àwọn ò ṣe sí o. Called by well-wishers and concerned individual. Wọ́n ní àwọn ń gba ìpè yìí láti ọ̀dọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn abẹ́nikádùn.
Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn èèyàn tí bá àyàn ṣe nǹkan rẹ̀, àwọn abánirò dáadáa. The reason for all this, wọ́n ní ìdí tí wọ́n fi ń pe àwọn tí wọ́n sì ń tẹ àtẹ̀jíṣẹ́ ni wípé bí the alleged report that Gani Adams intend to celebrate the 30th anniversary of the founding of the OPC. Wọ́n ní wípé ìyẹn bọ̀dá Gani àwọn gbọ́ wípé wọ́n ń gbìyànjú, wọ́n ti lọ rèé bá sọ o.
Lógún
Kódà wọ́n ti sanwó eléré.
Ṣe tún gbọ́?
Wọ́n ti sanwó màálù. Wọ́n ti san tent, wọ́n ti ṣe gbogbo, kódà wọ́n ti gba field tí wọ́n lò pé àwọn ò ṣe àjọ̀dún pé OPC ọjọ́ táwọn dá lẹ̀, ọdún táwọn dá lẹ̀, àwọn máa fẹ́ ṣàjọ̀dún rẹ̀ o.
Wàhálà wà.
Ordinarily, we did not take the matter as anything with giving a thought to, with anything worth giving a thought to. Wọ́n ní kódà àwọn ò tiẹ̀ wá ríro, àwọn ò ríro pé ó tiẹ̀ jẹ́ gángan táwọn tiẹ̀ lè rò pé báyé èèyàn ń sọ̀rọ̀, àwọn ò kọ́ bí ara sí. Tó Gani Adams has always been an attention seeker. Wọ́n lẹ́yìn tí mo rọ́ bọ̀dà Gani bí ìjọba jọ̀pá mọ́lẹ̀ kí gbogbo ayé ọ̀sà lè rí ẹ, social media Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n lẹ́yìn tí mo borí social media wọ́n sábà seek attention ni.
Àti party. Àti party, kọ́dẹ̀ travel, kọ́dẹ̀ agbádá funfun, wọ́n sọ̀rọ̀ àwọn ọ̀dọ́dẹ ọ̀fífẹ́ òjò owó jowú títí ó tún jowú ọ̀dẹ ọ̀fífẹ́.
Attention seeker, and this we saw as one of his schemes to gain attention for himself and if possible
Ó lára ẹ̀dá. Ká ló ṣeé ṣe fún ni kó jẹ Ọọ̀ni of Ifẹ̀, ó ready àti jẹ́.
the public who say
Ká ló ṣeé ṣe fún Gani ni ibi tó ní ojú kòkòrò dé.
Wọ́n ní wípé àwọn wá rí gẹ́gẹ́ bí ọ̀nà fún Gani tó tún fẹ́ gbà láti tan aráàlú, láti jẹ́ kẹ́ ẹ rí pé òun sì wà relevant, láti mú ọ̀nà láti fi gbá àwọn èèyàn péréte.
Ṣé ẹ gbọ́ṣẹ́? Ọ̀gbágbá.
Using Remitly, I sent money to my abuela in Mexico.
Ọ̀gbágbá.
She picked up the
Ọ̀gbágbá tún ti fẹ́ gbà àwọn èèyàn. Ṣé ẹ gbọ́ṣẹ́? Mi ìrírí ẹ̀dá bíi titi wọn rí. Wọ́n lójú kòkòrò, wọ́n ní ìlara. Wọ́n ní kí ni mo pè ojú kòkòrò, wọ́n sì ní ìlara. Ṣẹ́ríkà ló ṣeé ṣe fún wọn ni gbogbo oyè gidi tó ń jẹ nílùú Nàìjíríà, wàláì, bọ̀dá Gani ready àti jẹ́. Ká ló ṣeé ṣe fún wọn ni láti dìtẹ̀, láti di pàpà, láti joyè òjálẹ̀ ònlé fíbó tiẹ̀, láti jẹ ààrẹ Nàìjíríà, bọ̀dá Gani ready àti jẹ́. Ẹ jẹ́ káwọn ẹgbẹ́ bíi mẹ́ta kọ́kọ́ kóra jọ sí kọ́ ní Gani o, wọ́n la fẹ́ tẹ̀lé àdèmá lé ká each ẹgbẹ́ yẹn kọ́ wá sọ pé àwọn léèyàn 1 1 billion lẹ́yìn wá lọ jẹ president of Nigeria. Wàláì, bọ̀dá Gani ò bọ̀tà, ó máa bọ́ta, ó máa lóun máa jẹ́, kò ní ro lẹ́ẹ̀mejì. I don't know nǹkan tẹ́ fẹ́ fi gbogbo eléyìí ṣe. Ohun ayé asán. Ìjìnlẹ̀ mi, ìmùlẹ̀ mi tó gbáski, ọmọ wọn nìbàdàn májàmájà, Ìbàdàn lóòjó ìlú Àjàyí tó fi kó olódò kẹríkẹrí. Ó yá, máa gbóhùn òkè.
Fi gbá aráàlú àti àwọn èèyàn tí wọ́n sì nígbàgbọ́ nínú yánmọ́yánmọ́ rádaràda ẹlẹ́sìn rẹ̀ tí bọ̀dá Gani sì ń ṣe.
Ìwọ.
However, we were compelled to issue this short statement as a matter of necessity. Wọ́n ní lábẹ́ bó ti lè wá wù kó rí o. Àwọn èèyàn wá sọ fáwọn pé ó di dandan o. Ẹ ní láti sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín o. If only to calm the frayed nerves of those who have been reaching across to us and the general public as a whole. Wọ́n láwọn ní láti sọ̀rọ̀ láti jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀ wípé kò séwu lóko.
Àfi gírí àparò.
àfi gìrì Àparò. Ẹ má dá bọ̀dà Gani lóhùn.
Irọ́ ni bọ̀dá Gani ń pa.
Àgbo tó yẹ ká fi wẹ̀ ni wọ́n tún ti gbé mu o, pé lọ́fàá o, ìdínú táwọn fi bọ́ ta wípé ẹ̀yin aráàlú, àwọn ò lọ́wọ́ sí i. Our position on the matter is that Gani Adams remains an expelled former leader of the OPC. Wọ́n ní ibi orí agonu èyí táwọn sì wá dúró sí, táwọn ò sì ní yẹsẹ̀ kó ń bẹ̀ ni wípé Gani Adams tẹ́ ń sọ yìí gan, Tó tiẹ̀ wá lóhun òun dígbà òun dàgbà, òun ti rá rodo, òun rá tòmátò, òun rá àlùbọ́sà, yóò fi celebrate OPC 30 years yìí. Àwọn ti lé kúrò nínú ẹgbẹ́ mọ̀nàkà yìí.
Ṣe é gbọ́?
Sẹ́ni táwọn wá lé kúrò nínú ẹgbẹ́ sọ́yọ́ tó máa ṣe fọ́ndáfọ́ndá pé òun ó ṣe àjọ̀dún ẹgbẹ́ tí wọ́n ti lé ọ kúrò ní.
Kò yẹ o, bàbá mi.
He and those who patronize him may continue to delude themselves, but the fact is that there is an abundant fake of clerics, herbalists, doctors, lawyers, and other such professionals out there with clients patronizing them. Many go undetected for years, if ever they are. Wọ́n ní táwọn mọ̀ ní wípé Gani àti àwọn tí wọ́n sì ń rí gẹ́gẹ́ bí èèyàn pàtàkì. Àwọn rí pé ká continue kí wọ́n máa tanra wọn o, kí wọ́n máa gbéra wọn lábòókí, kí wọ́n máa gbéra wọn gẹ̀ẹ́sì áyán. Àmọ́ táwọn nígbàgbọ́ ni wípé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí lọ ti tó a bá.
Ọjọ́ kò tí tó bá. Ẹ bá wa ṣí ẹ jọ, ẹ jẹ́ káwọn èèyàn rẹ́rìn-ín.
Ọ̀pọ̀ àwọn èèyàn náà lọ́jà ayédèrú.
Kò sí bànújẹ́ fà wá.
Ayédèrú pásítọ̀ wà, ayédèrú àáfàá wà, ayédèrú dókítà wà, ayédèrú lọ́ọ̀yà wà, àtàwọn ọ̀pọ̀ iṣẹ́ náà ló láyédèrú tó jẹ́ wípé wọ́n sì máa hùwà ayédèrú yìí láti máa gbá aráàlú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Kódà ẹlòmíà máa ṣe lọ́gbọ́n rẹ báwọn tí ọba kú.
Ẹ bá mi ṣí, ẹ bá mi gbọ́wọ́ lé, ẹ jẹ́ káwọn èèyàn jẹ àǹfààní, káwọn èèyàn mọ bó ṣe ń lọ.
Secondly and more importantly, wọ́n ní ẹlẹ́ẹ̀kejì àti pàtàkì pàtàkì. We are of the firm opinion that with the dire economic situation of the country, àwọn wá pinnu lọ́kàn ara àwọn wípé pẹ̀lú gbogbo economic situation bí gbogbo rẹ̀ ṣe kan gógó yìí, bí ẹni pa àjàgbàdo sísun yìí, tí gbogbo ẹ̀ lé àgbàdo àtijọ́ ẹ̀ẹ́dógún tí wọ́n wá sun ẹ mọ̀ bí ó ṣe rí tí gbogbo ẹ̀ lé yìí. It will amount to insensitivity to bring out drugs in the name of an anniversary celebration.
Bọ̀dá Gani tẹ́wọ̀ níbẹ̀.
Wọ́n ní kò ní wù là, kò ní bá làákàyè mu. Káwọn wá ní àwọn o, àwọn kó lù àtìfọn, àwọn bọ́ta, àwọn wá ń jó, àwọn wá ń yọ̀, ayé wá ń bi ẹ́ léèrè pé kí lẹ̀ ń ṣe. Àwọn wá ní àwọn o, àwọn máa ń ṣàjọ̀dún pé OPC mọ̀ pé 30 years ni. Wọ́n ní kò dáa, kò wù làákàyè gbọ́ pẹ̀lú gbogbo rándanràndan báyé bí jẹ́ pé àti jẹun ọmọ èèyàn ó lè yìí, kò ní í dáa káwọn ó ṣe bẹ́ẹ̀. We in the past have joined others to either advise or condemn such extravagance and inconsiderate attitude when exhibited by our representatives, political, and should therefore not be caught doing in the same. Wọ́n láwọn tó jẹ́ wípé àwọn máa ń sọ fáwọn èèyàn wípé àwọn ìlà àpá ayé ti pọ̀ jù, ẹ̀ ń sowó òlú bálubàlu, íńtẹ́ǹsì yìí ọ̀dà, táwọn máa ń kìlọ̀ fáwọn olóṣèlú bẹ́ẹ̀ pé sáwọn wá lọ́yẹ káwọn wá gbégbá àránù, káwọn wá láwọn ń anniversary 30 ọdún, káwọn wá máa jó jàgínní yòdò ẹlẹ́sìn rìn. Wọn láwọn ọ̀gbọ́lọ̀ bá ọ̀bọ̀jáwùrà o, torí náà ń kọ́ àwọn òsì. Thirdly, wọ́n ní lẹ́ẹ̀kẹta, there is nothing for the OPC and Gani Adams to celebrate as of this moment. Wọ́n ní ẹtì ẹ̀wà dúró ná gan, ẹtì ẹ̀wà jábìrà wa léèrè. Wọ́n ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan ìwúnilórí tí Gani Adams àti OPC máa fẹ́ celebrate lọ́wọ́lọ́wọ́ yìí, àbí kéne pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí ìgbé kí ló fẹ́ celebrate o.
Kò sí o.
The organization is presently living on past glory. Wọ́n ní ògo àná ìlú OPC ń lò, ògo àná, kódà kìí ṣe tàná, ògo òjẹ́ta ilẹ̀ bí OPC ń lò lọ́wọ́lọ́wọ́.
Kódà kìí tún ṣe tìjẹta tìjárùn-ún.
Wọ́n ní sọ kí làwọn wá fẹ́ celebrate ń bẹ̀. And it is partly through the effort of the OPC and other right activists and organizations that we today have Civilian rule. Wọ́n lélẹ́yìí tó sì jẹ́ wípé akitiyan OPC, ẹgbẹ́ àjìjàngbara àtàwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ míì tí ò ní í ṣe pẹ̀lú tìjọba ńlá wọn pàmò pọ̀ táwọn jàǹgbà náà tá a fi ráyè láti máa lo ìjọba alágbádá èyí tá a jàǹfààní rẹ̀ lónìí. The OPC was formed to fight for democracy and against military dictatorship. Wọ́n láwọn form OPC ńgbà náà láti jà fún ìjọba àwa ara wa àti láti fi òpin sí ìjọba ológun apàṣẹwàá. Nígbà náà làwọn fi dá a lẹ̀. And unlike others who fled and fought from the diaspora, wọ́n ní yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n sá lọ, wọ́n wá ń jà láti ìlú èbó, láti diaspora, látòkè ìlú ìní ẹ̀ ti ń jà. We dug and stuck, wọ́n lá ajá a sì dúró tì í, to the trenches, dé gbogbo inú kọ̀rọ̀kọ́ndù gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire here until the military succumbed in 1999. Àwọn rí wípé gbogbo kọ̀rọ̀kọ́ndù, gbogbo àwọn ibi tó yẹ káwọn ó ti jà làwọn ti jà títí tí ìjọba ológun tán fi tẹríba tí wọ́n sì gbé ìjọba falágbádá ní 1999. We can also, along with others, wọ́n ní àwa pẹ̀lú àwọn míì, lay claims to the historical fact of having presidency exclusively conceded to the Southwest. Àwọn pẹ̀lú àwọn míì, àwọn lè sọ pé àwọn yìí làwọn jà fitafita tí wọ́n fi gbé ìjọba fún ọmọ káàárọ̀ òjíire. Ìyẹn nígbà náà lọ. With the return to democracy in 1999, ìyẹn ní 1999, pé akitiyan àwọn ìní o ní wọ́n fi dájọba lẹ̀, ní wọ́n fi gbé ìjọba alágbádá kalẹ̀ ní 1999. Former President Olúṣẹ́gun Ọbásanjọ́
Ẹ bá wa gbọ́ wọlé, ẹ bá wa share. Ẹ ẹ ẹ ẹ.
Obasanjo was squaring up to Olu Falae in the presidential election remain unprecedented and may never ever be repeated in the annals of this country. Wọ́n ní wípé bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ àti bàbá wa Olú Fálaè, wọ́n ti ẹ̀jọ́ ta kàngbà, wọ́n jọ fìjà pẹ́ẹ́ta lórí pé ta ni ó di ààrẹ, tí wọ́n sì dìbò débi pé ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá wa àgbà náà, ìlọ́padà já mọ́ lọ́wọ́. Wọ́n nírú àsìkò ìgbà náà a lè mọ́ rí mọ́, a lè má rí mọ́ nù tán orílẹ̀-èdè Nàìjíríà torí pé ogun táwọn jà ní. Again, the OPC, through its cultural advocacy and similar activities, has helped revive interest in our tradition and culture. Wọ́n ní wípé pẹ̀lú akitiyan àwọn OPC, pẹ̀lú gbogbo ìmọ̀ ṣàlàyé fáwọn èèyàn wípé à bí àṣà wa ṣe rí rè o, bí ìṣe wa ṣe rí rè o, ẹ má jẹ́ àfojú parẹ́ o, ẹ má jẹ́ àfojú pálàbà rẹ̀ o, wípé ó ti ran ìlú lọ́wọ́ láti túbọ̀ jí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà àti ìṣe ìran Yorùbá tó ti sùn tipẹ́tipẹ́. Today, the signs of our cultural rebirth are much more obvious. Wọ́n ní lónìí, àmì àtúnbí àtúntò lórí ètò àṣà àti ìṣe Yorùbá táwọn gùn lé ńgbà náà, wọ́n ló wà káàkiri o, ó wà káàkiri tí gbogbo èèyàn sì ń fi ojú rí. Government, especially away from the federal level, are giving more recognition to the traditional institute and way of life. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì láti òkè, yàtọ̀ sí federal government, ìjọba àpapọ̀, ni wọ́n ti lo gbogbo ọ̀nà táwọn lò yìí, wọ́n ti ṣàmúlò rẹ̀ láti máa bu ọlá àti iyì fún àwọn lọ́balọ́ba, lóyèlóyè.
Àwọn ṣe ni. Our tradition fashion items of fashion are trending both locally and internationally. Wọ́n ní wípé aṣọ wa, báwa ọmọ Yorùbá ṣe é wọṣọ, bá a ṣe é ṣe, wọ́n ní tẹ́ ẹ bá rí ní ìsìn, ó ti á di tọ́rọ́ fọ́nkálẹ̀. Àwọn èèyàn ń gbà ń dìn àhín, wọ́n tún gbà lókè òkun. Wọ́n lákìtìyàn àwọn ni o.
Ṣé ẹ gbọ́ báyìí? Ẹ bá wa bí Bọ̀dá Gani kí làwọn ṣe.
Kódà wọ́n ní irun ṣíṣe. Wọ́n ló ti ó ti gbogbo èbó gan ti ń ṣe irun wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Yorùbá music through Afrobeat exponents have become so accepted that our artists sell out performance venues abroad. Wọ́n ní tẹ́ ẹ bá wò wọ́n ló bẹ náà lára orin wa. Wọ́n ní ẹ wo King Dr. Saheed Òṣùpá. Wọ́n ní ẹ wo Alhaji Wasiu Alabi Pasuma. Wọ́n ní ẹ wo Alhaji King Wasiu Ayinde Marshall. Wọ́n lẹ́ẹ̀mọ́ rí wípé oríṣiríṣi orin wa ní ìsìn ìlú ti agbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ débi kí wọ́n ti wá ń pè wọ́n lu èbó kí ẹ wá perform, wọ́n ti ń book wọ́n lu èbó káàkiri. Wọ́n lára akitiyan ni o táwọn òfin jẹ́ káṣá Yorùbá kó parun.
Ẹ bá wa gbọ́ wọlé, ẹ bá wa ṣí ẹ o. Fàájì jẹ́ ológo lè ní fàájì program lélẹ̀.
Can Gani Adams please point to any significant achievement or gain engendered by himself as the so-called leader of the OPC in the last 10 years? Ibi à ń lọ ládé yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn wá bí Bọ̀dá Gani wípé ìwọ Gani tó o tiẹ̀ pera rẹ lólórí OPC.
Kí Bọ̀dá Gani wá sọ fún wa ohun tí wọ́n gbé ṣe láti ọdún 10 sẹ́yìn.
Wọ́n ní ọbọ̀ta gbangba gbangba ọbọ̀ta wálíà wálíà wọ́n sọ fọ́mọ Yorùbá, kí ni àṣeyọrí rẹ? Kí ni nǹkan má lè gbàgbé? Kí ni nǹkan àmúyangàn tó lè tọ́ka sí pé o ṣe láti bí ọdún 10 sẹ́yìn gẹ́gẹ́ bí leader, gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ OPC?
Kò sí. Wọ́n ṣọjọ́ bí, wọ́n ṣe tòkú, wọ́n lọ party, wọ́n lọ wedding.
We therefore wọ́n ní fún ìdí èyí, We distance ourselves from Adams' macabre celebration plans and restate our dedication to quiet servitude of the Yoruba people and nation. Ìdí èyí o, àwọn yàgò gédégbé sí súnà ọba tí Bàdá Gani fẹ́ ṣe tí wọ́n ń pè ní anniversary o. Torí wípé àsìkò tá a wà yìí, àbí káwọn ó ṣe táwọn ọba ṣe ní ìdákẹ́jẹ́, káwọn sì di òpó ìran Yorùbá àti support tó dáa káwọn fún ìran Yorùbá pé tó jà wọ́n lógún nù.
mú
OPC New Era ńlọsọ bẹ́ẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ bó lówó.
Mo ti pàtẹ́wọ́ fún ẹ. Ẹ bá mi fún ní love, ẹ bá mi show love, ẹ bá mi fún ní super sticker sísàlẹ̀ comment section.
Wàláì, èmi gan wọ́n dàbí màgé mo gbìyànjú lóòótọ́ ìrìn tú dáadáa torí bí làákàyè bó mi tó lọ́nà. Àmọ́ bàbá bí ni tí èsì yìí fàjà kí láàrẹ Gani Adams lè tọ́ka sí for the past 10 years as an achievement. Mo kọ́ lóye Sunday Àdìsá ọba Adéyẹmọ, àkókò gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Ṣàbí. In the last 5 years, àṣeyọrí olóyè Sunday Igboho ṣàwòlẹ́lẹ́ kò sí lẹ́lẹ́gbẹ́.
Ó pọ̀.
Àṣeyọrí Àdìsá ọmọ Adéyẹmọ kò lẹ́lẹ́gbẹ́. Bàbá fọmọwọ́mọ alùkàn pani. Part two ń bọ̀ o, torí àlẹ́ ta ń pọ̀ ọ̀pọ̀ gan ni o. Dábì ní Màdàgà ni ẹ lọ rè wá kíáfù.
Ẹ jẹ́ kó sọ tẹnu kí ló wá sọ tèmi.
Ẹ lọ rèé
Hi, Mom.
Kí ló dé ẹ̀yin onípolówó ọ̀rọ̀ yìí? Ẹ kó bó ṣe ń ṣe yín wá bí gbà. Ẹ jẹ́ kẹ́mi náà fi tẹnu mi sí gàrí. Àwọn onípolówó yóò fẹ́ jẹ́ ká gbádùn. Ṣe gbọ́ ohun tí Démọ́lá sọ tó fi ká ṣètò yẹn lẹ̀? Ó ní part two ń bọ̀, ó ní lẹ́tà pọ̀ gan. Ṣé mo tí mo sọ fún yín níbẹ̀rẹ̀ fídíò yìí? Mo ní mẹ́wàá ń ṣẹlẹ̀. Tẹ́ bá gbọ́ ságìtàkìtà, òun ni Gani wà báyìí. Tẹ́ bá gbọ́ ilé ògbà ọ̀nà ògbà, òun ló ṣẹlẹ̀ sí báyìí.
So many things ló ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Kì í ṣòun nìkan o, àtàwọn olóṣèlú Nàìjíríà náà o. Oníkálukú wọn sá kiri ni, because gbogbo wọn ti rí pé ó ti bọ́ lọ́wọ́ wọn. Gbogbo wọn ti rí wípé ó ti ṣe kíni, ó ti bọ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Wọ́n wá ń sáré kìtàkìtà, wọ́n sáré jọ̀nàjọ̀nà, wọ́n wá solution sọ́rọ̀ ayé wọn. Ẹ sọ fún wọn pé ó ti late, ó ti ṣe kí ni mo pè, ó ti late. Nígbà tá à ń sọ fún yín gbà yín pé ẹ ṣe jẹ́jẹ́, kò sí forever champion, current champion ló wà. Ẹ rò bẹ́ẹ̀ lè máa jẹ champion lọ for life? Níbo ló ti ń jẹ́rú? Ọlọ́run nìkan ni champion tó lọ títí láéláé. Akékèké ayányányányányán, ẹ yé dìtẹ̀, ẹ yé gbógun tira yín, ẹ yé bára yín jà. Wọ́n ní amóríwá ká gbọ́rùn wíwèé mi kò tẹ̀ sóko tí wọ́n bú mi tọ́ bọ́ ṣe ń pè mí lẹ́lẹ́nu fífẹ́ lọ́ ń pè mí ní ẹ ṣàjà fi ẹnu ká dákẹ́. Ọ́ ṣe títí títí wọ́n tún fi DSS bú mi. Ṣé kò wá tán gbogbo yín báyìí sìn? Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ dúró tán fún ìran Yorùbá, ẹ má ṣojo, ẹ má bẹ̀rù. Àwa la máa borí wọn, àwa la máa lékè wọn. Kò sí ohun tó lè ṣe, àwa la máa borí, because Ọlọ́run sí lẹ́yìn alábòsí, Ọlọ́run ò dẹ̀ ń ṣọba ìkà. Ìyà tó ń jẹ ìran Yorùbá ti pọ̀ jù. Ẹ wo ibi tá a dé dúró lọ́jọ́ tòní. Kéèyàn kan wá bọ́ síta nígbà tẹ́nu ẹ ti gbẹ, tí òróró gbàmọ̀, kó wá lóun fẹ́ ṣe 30 years anniversary. Ẹ bá mi bí léèrè pé ṣóun ló ti wa ọkọ̀ yẹn bọ̀ láti 30 years? Níwọ̀ tí wọ́n ti gbá ẹ síbì kan pé kó lọ wá bì kan jòkó sí. Lórí Gani, òun lẹ́gbẹ́ OPC ti pín sí mẹ́rin, òun lẹ́gbẹ́ OPC ti pín sí mẹ́rin. Àwọn tá a ṣì mọ̀ nìyẹn. Àtúntò tí màá ẹlòmíì o, bóyá àwọn youth kan náà tuntun tí ń kóra àwọn just town náà tí wọ́n pa àwọn fẹ́ dá dúró, àwọn ò fẹ́ sí lọ́dọ̀ àwọn bàbá òṣì kankan mọ́. Àti mọ̀ o, kí ló dé? Ẹ ṣe jẹ́jẹ́, torí ẹnìkan, torí ọ̀la ni, torí ọ̀la ni. Kéèyàn wà kó joyè olójú kòkòrò, kí gbogbo ayé kó ṣàjẹ́ títí ẹ̀. Tó bá sọ wípé ta lẹni náà tó fẹ́ kí gbogbo ayé kó jẹ́ títí ẹ̀, Gani Adams ni. Gani Adams ni. Kó ṣàmà ọ̀nà ẹ̀ ń bí, kó máa ọ̀nà ẹ̀ ń bí, kó máa ọ̀nà ẹ̀ ń bí, kó máa ọ̀nà ẹ̀ ń bí, kó jókòó báyìí, kó ṣẹnu ṣùtìṣùtì bí okó wèrè, kó nẹnu sọ̀kan ọmọ nupe. Ó dúdú kò nígbàsẹ̀, ó ṣe yín gátagàta bí kátàkùkù. Má bínú mi bú ẹ, ọmọ kan kí ẹ ní o, torí sì lè máa fi court letter wáyàn kiri. Wọn ò mọ̀jú court letter lọ láyé wọn. Ẹ̀yin OPC ti Canada, ẹ̀ ní sọmọ ọ̀nà, ẹ má wá fún mi o. Ẹ bá dẹ̀ wá fún mi, èmi náà wà lákọ̀. Mo lólúwa, mo ní Jésù. I fear no evil. Kí ló dé? Ìwọ kan ló lójọba lójú ìjòyè lójú kíní kan lọ, kí gbogbo ayé ṣàwà lábẹ́ ẹsẹ̀. O ò dẹ̀ ṣiṣẹ́, ò deserve ẹ̀. Ẹni tó bá máa jẹ́ kí gbogbo ayé kí wọ́n nífẹ̀ẹ́, kí wọ́n fi tòun ṣe iṣẹ́ ló máa ṣe débẹ̀. Gani Adams, iṣẹ́ wo ló ṣe fún wa Nàìjíríà? Iṣẹ́ wo ló ṣe fún wa nílẹ̀ káàárọ̀ òjíire? Èrè kí lọmọ Yorùbá jẹ lọ́wọ́ ẹ nígbà tójú ń pọ́n igun ọmọ Yorùbá? Ṣáwòdì ẹ bá wa rà ń bẹ̀ ni Gani? Àwòdì ò bá wa rà ń bẹ̀ náà. A lè fi kọ́ iye ọ̀kọ́ by proud of you ju wípé ká sọ wípé ò ṣe party lọ. Ó dẹ̀ ń da gbádà funfun, ó sọ̀rọ̀ ẹ̀ di funfun lẹ́yẹ ń ṣu. Ojú owó náà ló fi sọ̀rọ̀ ẹ̀ dẹni tó ń wọ funfun. Ojú owó náà ló fi dẹni tó ń gbọ̀n párì kiri bí Ọ̀ọ̀ni of Ifẹ̀. Lójú ara ẹ̀gan, tó bá lè gba ipò Ọ̀ọ̀ni of Ifẹ̀ yẹn mọ́ títí ẹ̀, you are ready to collect it. Why? Gbogbo ìrínisí ẹ̀ from up to down, owú jíjẹ ni, ojú kòkòrò ni, ìlara ni, àti ìgbéraga, ìgbéra ṣánlẹ̀. You are too proud of yourself. Tó bá yẹ báwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ọjọ́ kìíní àná ṣe ṣe nìyẹn, ṣé wọ́n máa rí bẹ́ẹ̀ yẹn jókòó sí ni? Ṣé wọ́n ní ti pa oyè yẹn run nílẹ̀ káàárọ̀ òjíire ni? Tó bá jẹ́wọ́ tí wọ́n gbé, ẹ bá mi ṣí ètò yìí fún wọn, káwa jẹ́ bọ́ta kọ́ ṣe ṣó fún mi. Gbogbo tẹ́tí ṣe láti jẹ́ ìrìkì dá yín lò máa yẹ káwọn ìgbín wẹ́wẹ́wẹ́, àwọn dìdìrín wọn yẹn, àwọn ẹlẹ́pọ̀n jíjò, máa jẹ́ kó fi mí gba star níbo ẹ lè fi mí gba mọ́ọ̀tì àti ẹ máa gba matex tẹ máa tẹ́ òun ló kù. Ẹ jẹ́ bọ́ta, ó wúlò fún wọn Yorùbá. Tí gbogbo àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti jẹ nílẹ̀ Yorùbá, tí gbogbo wọn bá ṣe bó ṣe ń ṣe nísìnyí, tí gbogbo wọn joyè olè olójú kòkòrò, tí wọ́n joyè ọ̀lẹ, àfẹ̀mí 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 lórí rọ́dẹ̀ ni, tí gbogbo wọn bá ṣe bẹ́ẹ̀ ni, kò ní sí ohun tó ń jẹ́ òye Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ nílẹ̀ Yorùbá náà. Ó dórí títí ẹ náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, dórí ẹ náà ló tún fẹ́ bàjẹ́. OPC ojàjà opportunity àtijọ́ lórí OPC, OPC fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́, OPC túká. Ó tún jàjà opportunity àtijọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ó tún bà pò yẹn jẹ́, ó bá jẹ́. Ṣọmọ yìnyín tó ti sọ òkò burúkú sí ipò yẹn ẹ́.
Wọ́n ti pèpò yẹn nípò ọmọ ẹrú, wọ́n ti pè nípò oríṣiríṣi ẹ́ lórí tiẹ̀ yìí náà ní òde lọ tún wà rẹ̀ wò, kó lọ tún rẹ̀ ṣe. Abeg ìjọ park well. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Èmi náà ni wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Èyí tá a tún gbọ́ nìyẹn ò, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́run ti bá yín wá bí park Gani Adams sí ẹ. Ká máa retí outcome ẹ, ká máa retí carnival, ìgbà tó máa ká gbogbo ẹ̀ kúrò ńlẹ̀, tí ohun tó ń rùn lẹ̀ máa tán, ìyẹn ni ká máa retí. Shall be well with us. Orúkọ tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the one and only baby of Yorùbá nation yìí náà ni. Kọ́lọ́n kó bá mi dúró ti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, kó dúró tèmi náà, kó má fi gbogbo wa sílẹ̀. Kọ́lọ́n dúró ti bàbá Professor Banji Akíntóyè àti bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà àti gbogbo àwọn àgbààgbà tó kù tí wọ́n dúró tán, tí wọ́n kì í ṣe alámí, tí wọ́n kẹ̀dẹ̀ kì í ṣe ọlọ̀tẹ̀. Kọ́lọ́n bá wa dúró tì wọ́n. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ wà níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, summer ti dé, òòrùn yìí gbóná jù, ara ń jóná, ara ń dúdú, ara ń ṣì. Ẹ má yẹ kára yín bàjẹ́ o. Ẹ tètè pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Ìlú UK ni wọ́n wà. Gbogbo face yín tó máa lọ dúdú, tó máa lọ bàjẹ́ wáyé, ẹ má gbà láàyè o, ẹ má gbà láàyè o. Ẹ lọ ra face cream, ẹ ra face soap, ẹ ra face cleanser níléeṣẹ́ Danari Skin Care, kẹ́ máa fi ṣe kí ni, kẹ́ máa fi maintain skin yín. Body soap, body cream wà. Ẹ jẹ́ fún yín láṣìírí bí mo ṣe ń lò. Ṣẹ́rí face soap yẹn, tí bá sọ fún mi pé mo ejò kó yẹ wà lójú mi, máa fi para, máa gbé bọ́ síta, máa jáde lọ. Mo lè lọ 2 hours, 3 hours, mi ní sweat, kò ní já mi jẹ́ body. N bá dẹ̀ ti dé, tí n bá ti ráyè àti wẹ̀, máa yà bomi sí, máa yà fọ́ dànù. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Same thing, body soap mi náà mo ṣe fi ń para nìyẹn. Tí bá dẹ̀ ti ya wẹ̀ tán báyìí, máa ya gbé face cleanser mi. Òun ni. Ṣé ti rí ibi tí mo lò dé? Ṣé ti rí? Ṣé ti rí? Ẹ̀yin ẹ̀sùn mọ́ kámẹ́rà kẹ́ lè mọ̀ pé ohun tí mò ń lò ní. Ṣe rí pé ó ti fẹ́ tán? Ẹ wá ṣe kí ni, ẹ bù sí kíní. Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, ẹ jẹ́ kí n mọ̀. Ọṣẹ yẹn gan ti ó ti sá sínú ọwọ́ mi tí mo fi pa body, ó ti sá sínú èékánná mi. Ọlọ́lọ́ ní kí n sọ èékánná mọ́ kámẹ́rà mi tẹ̀ wọ́wọ́. Yes, gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, iléeṣẹ́ Danari Skin Care wọ́n ní dark knuckle cream. Wọ́n máa tó dọ́dọ̀ mi bíbá èmi náà bẹ̀rẹ̀ sí ní lò, torí knuckle mi ti ń dà kémi ò dẹ̀ fẹ́. Gbogbo ẹ gbọ́dọ̀ mọ́ kó ráìmù ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí para dark knuckle, ẹ̀yin tẹ́ bá nídìí cream, ọṣẹ wẹ̀ tẹ́ máa lò tí gbogbo body máa ṣe kíni, tó máa fine. Láìkí bọ́ ṣe jẹ́ kí èékánná mi dúdú, tó máa yẹ kí gbogbo ẹ̀ fine. Mo ti kó jáde. So ẹ pè mí kí n fún yín ní phone number. Yes, lẹ́yìn ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product àgbo jẹ̀dí, jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí ò mọ Gani, jẹ̀dí ò mọ Gani, jẹ̀dí ò máa rẹ ọ̀nà, jẹ̀dí ò mọ lógun ojo. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgbo jẹ̀dí, manpower, flat tummy, body pain, ẹ wá. Àgbo ń ṣiṣẹ́ fún ara ríro o. Ẹ̀yin tára bá máa ń ròyìn, tẹ́ gbogbo bá máa ń san yín, mo ṣe àwọn exercise kan níbi ọjọ́ mélòó sẹ́yìn. Ọlọ́run ní mo ní àgbólé kéèyàn ṣe exercise kára máa ròyàn, kí oògùn máa ràn mí ìrírí ẹ̀rí. Mo kàn rántí ni pé ah, tí èlì gbé àgbo body pain ránṣẹ́ sí mi náà. Mo sáré lọ gbé nínú kitchen yẹn, nu drawer tí mo soak ẹ̀ sí. Wàhálà yìí tí mo mú báyìí, ah, pains yẹn ti pọ̀ jù. Ṣé ó dà pé wọ́n ṣá mi ní nǹkan lára? Ṣẹ́rí tí mo máa gbó yẹn báyìí níwájú ọbọ onímájẹ̀mú mi ló 3 hours, mo dẹ̀ ń feel relief, mo dẹ̀ ń feel relief. Mo á wò pé ẹ́, kódà mo dídì pé èèyàn kan tí mo sọ fún wọn pé ẹ gbà mí, ẹ wo gbára tó ń ro mí, tó ń kọ mí, tó yẹ pé àti tẹlẹ̀ báyìí gbogbo egungun ń kọ mí burúkú burúkú, gbogbo ẹ ṣe disappear nìyẹn o. Mo ní sọ nǹkan tó dá báyìí ni mo soak sínú ilé láti jọ́ ẹ̀, ó ti di kí n máa yọ ọmú díẹ̀díẹ̀. Mo dẹ̀ ti soak ẹ̀ sìn, á ti fẹ́ tó 3 months. Mi ti ẹ̀ rántí pé mo soak àgbo body pains sínú ilé náà ti gbà tára ríro he mí. Exercise mo ṣe yẹn, kéèyàn rìn ní 3 hours, mi ì tún wá rìn lásán o. Ah, hey, ó lẹ́tìkẹ́ 3 good hours, ẹsẹ̀ fi fi fi. Mo tún dé, mo tún ṣe press up. Ah, ẹ wo tó máa tóbi jọ́ mélòó báyìí, mo regret pé mo ṣe. Mo dẹ̀ ní kí n ṣe exercise yẹn ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ àgbo wọ̀nyẹn, ẹ jọ̀ọ́, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ T Health. Tó bá jẹ́ ti body pain yẹn lẹ bá fẹ́, ẹ̀yẹ ṣàṣọ fún wọn pé àgbo body pain tó send sí Lady K kò fi bẹ́ẹ̀ korò púpọ̀, ó korò but kì í ṣe púpọ̀. Ẹ máa soak ẹ̀ sómi ni. Bóyá ọmọ wa fọtí soak, I don't know, èmi ò mọtí, mi mọtí, so omi ni mo fi soak tọ̀dọ̀ mi.
Bó ṣe yẹ pé mo kọjá àyè mi, Yorùbá Day tí mo lọ, mo mu small stout ẹyọ kan kí n jẹ́ wọ́ ẹ̀ṣẹ̀, torí àmọ̀ bóyá àwọn èèyàn rí mi gbà mú kọ́ máa lọ ní àlẹ́ díkẹ́dẹ́ lówó mọ́ tí a máa rí stout lọ́wọ́ ẹ̀ láti bí 15 years. Mo yẹ̀yà taste ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ sọ wọn pé body pain tọ́tà fún tọ́ send sí Lady K tó sókì yẹn, òun lẹ need. Àgbo yẹn dà. Mi ò mọ̀ pé ewé àtegbògi lè ṣiṣẹ́ fún body pains, because mo tún wò pé ṣé mi ni máa lọ sí hospital báyìí? The pain is too much. Bẹ́sẹ̀ mi ṣe ń gbọ̀ báyìí, gbogbo ara mi, ah, no, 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 nǹkan ṣe mí. But mo dúpẹ́ fọlọ́run. Ẹ̀kọ́ mo máa gbó yẹn, àfi tí bá tún wà máa tún lọ mú lẹ́ni tí mo tún sọ̀rọ̀ yìí o, but I'm okay. So tí màá mú, I'm okay for now. Àgbo body pains yẹn. So gbẹ̀yìn tẹ́ bá need àwọn products yẹn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, ẹ pè mí kí n fún yín phone number Ọlábànjí Farm nílùú Ìbàdàn. Investment tó pè ní o, tó wà pa. Program ìtìgùn mi lè polówó lọ títí. So ẹ pè, ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ more details, ẹ pè mí kí n fún yín phone number wọn, kẹ́ pè wọ́n, wọ́n á sọ bó bá ṣe jẹ́ fún yín. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ bá wa subscribe, ẹ bá wa like. Ẹ jọ, gbogbo ojú tó wò mí, ẹ ṣàánú mi. Mo ní mo fẹ́ ra laptop, kẹ́ support mi. Mi ìrẹ́yàn support mi. Ah, mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ní pé ẹ má jẹ́ sọ bẹ́ẹ̀. Mo fẹ́ ní mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ní pé ẹ like mi, ṣùgbọ́n mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ like mi. Kí má rẹ̀ tó bá sọ pé Lady K gba $20 kó fi kówó laptop tó fẹ́ rà, Lady K gba $50 kó fi kówó laptop, Lady K gba $100 kó fi kówó laptop. Pẹ̀lú bí mo ṣe ń ṣe ṣòtò táwọn opponent ń ṣe pé burúkú burúkú fólúwẹ̀, kẹ́ má lè support mi. Mo fọ́ o tí mi sì bá bá yín kẹ́rẹ́ laptop fún mi rí, kẹ́dẹ̀ bá mi fowó kun ni mo ti rẹ́ tó fẹ́ rà fún mi. Ṣùgbọ́n èyí tó fẹ́ rà ó kéré, ó kéré gan ní $240 nìyá aládùbáríkà ìfẹ́ rà fún mi, kò dẹ̀ lè ṣiṣẹ́ mi, ẹ̀mí ẹ̀ ò gbé. Mo dẹ̀ sọ fún màmá yìí, mo ní, "Màmá, ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi, mi kò ní wáyé tì. Ẹ jẹ́ kí n wá owó kun, màá lè ra ìtó strong dáadáa tí rams ẹ wà pa, tí everything wà pa, tí kò ní sí pé màmá ṣe program, internet máa sá lọ, àbí tí ò ní sí pé màá ẹ̀ṣẹ̀ máa fi fóònù wọ̀nyí pé ṣẹ́tìrì ṣẹ́tìrì kan tí mo sọ, ṣẹ́tìrì, ẹ wò, ẹ wò, ẹ wò, òun nìyẹn," tí ò ní sí gbogbo yẹn bẹ̀ mọ́. Ẹ tẹ́ bá máa rí gbogbo ẹ̀ clearly clearly. Mo sọ, mo ní kọ́ ní sùúrù kí wọ́n wọ́kú. Mo wá bá gbogbo yẹn, ẹ̀ fún mi lówó. Ah, kò sí wàhálà, iṣẹ́ mi ò ní stop. Yorùbá Nation, no going back. Tẹ́ bá rò bí tí màá ní laptop mi nípa ìwé Yorùbá, I stand gidigba. Kódà kẹ́sìsì gbogbo fóònù mi, ẹ́ màá máa wábì kankan sí, màá máa post ẹ̀. Yorùbá Nation, no going back. So ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, ẹ má wo tọ̀rọ̀ ẹnu mi. Ẹni bá ní $20, $100, $200, 300, ẹ laptop tí mo fẹ́ rà, tí bá sọ yẹ fún yín, tí bá sọ fún yín, mi mọ̀ pé bẹ́ẹ̀ ni laptop tí wọ́n cheap ní Amẹ́ríkà gan tó ti fẹ́ bá mi rà ju Canada lọ, tí Canada yìí ti wọ́n jù. So ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin tí bá fẹ́ support mi, ẹ jẹ́ kí n fún yín ní Cash App, àbí Cash App kan lọ pé Cash App ní account màmá yẹn tó mo sọ fún wọn pé account wọn náà ni màá gbowó yẹn sí. So tó bá ti pé, kọ́ lè bá mi rà, kọ́ bá mi send ẹ̀. Ìtí mo fẹ́, mo ti snap ẹ̀, ti send ẹ̀ sùn. So ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́. Ojú òní tìyìn, àwọn ọmọ yóò ní lálẹ̀, àwọn ọmọ yóò ní lélẹ̀. Ẹ má yẹ kó ìwà máa pariwo ẹyẹ ẹra laptop fún mi gbogbo ìgbà, kọ́ máa padà fi bú mi. Ẹ ṣé bó ṣe ń bú mi, ṣó ń dùn mọ́ yín nínú ni? Wọ́n bú mi ládòkú DSS, wọ́n bú mi lólè, wọ́n bú mi lóníbàárà. Kò sí èbú tí wọ́n bú mi tán lórí social media. Wọ́n bú mi títí, wọ́n bú mi lọ́lọ́mọ 10, bàbá 10, wọ́n bú mi lọ́lọ́mọ donut. Ṣé tó fẹ́ kó fi laptop bú mi? Kò sí wàhálà ń bẹ̀. Ire o. Ẹ subscribe, kẹ́ follow page wa o. Ó dàbọ̀.